Ọ̀làkẹ́ alágbogbo idẹ olókìkí òru àwọn ló kọ́kọ́ tẹ̀ ìlú Ọ̀tà láyé ọjọ́
À ń bẹ níwájú kábíyèsí aláyélúwà ọba Professor Dr. Abdulkabir ọba Láńlẹ́gẹ́ Láńlẹ́gẹ́ ẹkùn fúnra ẹ̀. Ibẹ̀ la wà nílùú Ọ̀tà. Kí Ọlọ́run kọjá kárí bàbá pẹ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Kábíyèsí, Ìgànmọ́dẹ, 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 kí ni ń jẹ́ Ìgànmọ́dẹ gan pàtó?
Ìgànmọ́dẹ kì í ṣe èèyàn kan, bí ìjọ àwọn ọdẹ ní ayé àtijọ́, àwọn tí ó ń defend Ọ̀tà nìyẹn. Pàápàá kì í ṣe Ọ̀tà nìkan, gbogbo ilẹ̀ Àwórì tí ẹni invasion máa ń bọ̀, wọ́n á ránṣẹ́ pé àwọn Ìgànmọ́dẹ, àwọn ló lọ ń jà fún wọn mọ́ kí àwọn ọmọ.